La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio, QHTV Accra, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ pé Accra and beyond náà ni. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, a mà tún ti gbé tànà dànù gẹ́gẹ́ bí ìṣe wa, àtúngbé tuntun dé. Ǹjẹ́ lórúkọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ìfẹ́ wa ó jẹ́ yín lógún, lórúkọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti ń dúró dè wá pé kí ni nǹkan tí Quadri tó fẹ́ gbé wá lọ́wọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ mọ́ wa lẹ́yìn. Ṣé mọ̀ pé àsìkò oníkálukú ó yàtọ̀? Mo ti máa ń sọ pé àsìkò ẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀. Àwọn tó wà ní Europe, àsìkò wọn yàtọ̀. Tó America, Canada ó yàtọ̀. Àsìkò àwọn tó wà ní Japan, àsìkò wọn yàtọ̀. Time difference yàtọ̀. But anyway, ẹ kú dédé àsìkò ilá máa kíra wa ìpè ẹ tó kàbọ̀ sílé agodo QH Radio Studio, Ghana la wà. Ṣe rí ní ọwọ́ àsìkò tá a tiẹ̀ tó ń gbé ètò wá, tàbí kí n sọ pé tá a tún mú ọ̀rọ̀ tó ń lọ wá bá yín yìí, kò yẹ kí á gbé ètò wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn, nítorí pé a ti believe pé bóyá iṣẹ́ wa ó ti parí for today. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn jẹ́ ilé tó jẹ́ pé kò ṣeé má gbé wá, kò dẹ̀ ṣeé má wá sọ, kò dẹ̀ ṣeé má wá discuss pẹ̀lú ẹ̀yìn èèyàn. Tí ẹ bá gbàgbé, oríṣiríṣi àwọn wòlíì ni wọ́n ríran nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń díje du ipò. Àwọn wòlíì sọ oríṣiríṣi. Wòlíì kan ní tí Tinubu bá di president, ó lóun ò ní sin lọ́hùn mọ́. Àyà mi já, àyà mi rókì nígbà mo gbọ́rọ̀ yẹn. Mo á rò pé wòlíì yóò dẹ̀ fọgbọ́n ṣe é kàn ti bẹ́ǹdẹ̀ díẹ̀. Tinubu dẹ̀ wọlé. Adẹ̀rẹ̀ àwọn tó jẹ́ pọ́n sọ pé kò ní sí election nísẹ̀. Wọ́n ní ẹgbàá àwọn gbọ́, wòlíì ló ń sọ̀rọ̀, kò ní sí election, bet election wà. Wòlíì kejì ló sọ pé tí Tinubu bá ti wá di president, ó lóun ò ní sin lọ́hùn mọ́, ó lóun ò ní ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́. Bẹ́tà bá ní parọ́ tanra wa jẹ, bàbá ṣì wà ní chọ́ọ̀chì wọn tí wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ wọn lọ lásìkò tá à ń sọ̀rọ̀ ẹ̀. But ibi tí mò ń lọ ni pé ṣe rí program eléyìí tí mo fẹ́ play fún yìí, mi ò bá tó bá jẹ́ pé mi nìkan ni wọ́n send ẹ̀ fún direct, tẹ́nìkan kan ò tí ì rí, mi ò ní play ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, bí wọ́n ṣe send program yẹn fún mi, pásítọ̀ kan ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Tó bá jẹ́ pé bọ́n ṣe send program yẹn, tó bá jẹ́ pé mi nìkan ni wọ́n send ẹ̀ sí, mi ò ní fi hàn ẹ̀dá Ọlọ́run kankan. Ṣùgbọ́n nítorí pé ó ti wà lórí Facebook, ó ti wà lórí YouTube already, nítorí àwọn tó jẹ́ pé ó ṣeé ṣe kán fẹ́ máa sọ ìsọkúsọ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, mo rí i pé aláti ṣe àwọn àlàyé kan kó lè bá yé àwọn èèyàn dáadáa. Ṣé wàá rálàyé tá a máa ṣe nú ẹ̀, èmi nìkan kọ́ ni mo máa ṣe. Nígbà tá a bá jọ gbọ́, tẹ́ ẹ gbọ́ nǹkan tí wòlíì yẹn sọ ẹ́, àtèmi àtẹ̀yìn náà lájọ máa ṣe. Èmi máa ṣe wọn bá tí èmi bá lè ṣe, á wàá jọ gbọ́. Gbígbọ́ tá a bá wá gbọ́ yẹn, èmi àti yóò jọ wá fi òye gbé, á jọ fòye digest ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé mo lọ play program yẹn, ẹ má gbàgbé, èmi ò kí ń fẹ́ ń jẹ gbèsè àwọn tó jẹ́ onípolówó. Iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ OEA tí wọ́n jẹ́ official sponsor, tí wọ́n ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa tẹ́ fi ń láǹfààní àti máa gbọ́ wa ní gbogbo ìgbà, a dúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, iléeṣẹ́ OEA wa ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé àlàáfíà yín, Ọlọ́run ò ní fi dà yín láàmú o. Wọ́n ní ṣùgbọ́n ká sọ fún yín pé tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn, Tàbí ẹnikẹ́ni tí àrùn bá ń yọ lẹ́nu, iléeṣẹ́ OEA Herbs wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, kẹ́ ẹ dẹ̀ má dára yín láàmú. Ìwọ tó bá ti rí i pé àrùn tàbí àìsàn kan ó ń dà ẹ́ láàmú nínú àgọ́ ara ẹ̀, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín wípé ẹ lọ fọkàn balẹ̀. Irú àìsàn wo ló ń ṣe ẹ́? Irú àrùn wo ló ń ṣe ẹ́? Gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Wàá dẹ̀ rí pé bó bá ṣe ń gbèlúra báyìí, àìsàn náà ó sì máa kúrò lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ìwọ tó bá ní spiritual problem, ọṣẹ kan bẹ tán ń pè lọ́ṣẹ Today spiritual soap ni wọ́n ń pè é. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA jẹ́ kó yé wa wípé màmá tó bí àwọn làwọn jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀, torí pé léwé ọmọ ni màmá yẹn. Wọ́n ní màmá yẹn máa ń ṣe ọṣẹ Túdé fáwọn èèyàn, wọ́n máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro fẹ́ni tó bá ní spiritual problem. Ṣé ẹ mọ̀ pé ọṣẹ Túdé tó ń ṣiṣẹ́ fún spiritual problem, ó yàtọ̀ sáwọn oògùn tó ń jáde láti iléeṣẹ́ wọn tẹ́ ẹ lè lò fún àìsàn tàbí àrùn? Ṣé wàá rọ́ṣẹ́ Túdé yẹn, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA máa ń sọ pé lóòótọ́ ni pé ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan-an. Àwọn tó ń rà wọ́n ròyìn pọ́ṣẹ yẹn máa ń ṣiṣẹ́ ajẹ́bí idán ni, bọ̀tẹ́ tó ní iléeṣẹ́ yẹn máa ń sọ kinní kan fún wa pé bọ́ṣẹ yẹn ṣe ń ṣiṣẹ́ tó, kí gbogbo èèyàn máa ní lọ́kàn pé àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn o, torí pọ́lọ́run ló léwé àtegbò táwọn ń lò. Ẹ wá já gbọ́ polówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó tó máa wá fún yín ní phone number tó já sí ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs. Máa fún yín ní phone number yẹn. Ẹ kú kàlẹ́, já gbọ́ polówó náà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Olùfẹ́ wa, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA Herbs, ṣùgbọ́n ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́, kẹ́yìn náà bí wọ́n léèrè pé ẹgbọ́n kankan nípa ọṣẹ Túdè àti lórí àwọn oògùn lọ́lọ́kan òjọ̀kan tí àwọn èèyàn ń rà fún àìsàn. Bí wọ́n pé ọṣẹ Túdè yẹn, iṣẹ́ wo ló ń ṣe, kó ní kan ṣàlàyé fún ẹ. Ìwọ náà wàá mọ̀ pé bóyá onídẹ̀yọ kan àbò onídẹ̀wà mọ̀. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Now, ẹ já lọ gbọ́ program tí mo sọ fún yín lẹ́ẹ̀kan. Ní tí mo fẹ́ yọ̀ ń bẹ̀ náà pọ̀. Wòlíì yẹn sọ̀rọ̀, ó láwọn ibì kan tó jẹ́ pé àwọn èèyàn complain pé, "Ah ah, ṣé wòlíì náà ló sọ̀rọ̀ báyìí?" Ó dẹ̀ láwọn ibì kan tó jẹ́ pé àwọn èèyàn sọ pé wọ́n sọ dáadáa, ṣùgbọ́n tó jẹ́ kí n play fídíò yẹn àbí ká lè sọ̀rọ̀ ń pa ẹ̀ ò kọjá pé ó ti wà ń ta already. Tó bá pẹ́ nìkan kan ò tí ì rírí tí wọ́n send ẹ̀ fún mi nìkan, mi ò ní play, but a gbọ́dọ̀ clear àwọn nǹkan kan. Àwọn àsọtẹ́lẹ̀ burúkú tó gbọ́dọ̀ ṣe lórí olóyè Sunday Igboho mọ́. Ní tí gbogbo wa ń retí ni pé kólóyè Sunday Igboho kúrò ní Kútọ̀nù, kan padà sí Nàìjíríà láyọ̀ àtàlàáfíà. Ṣé ẹ gbàgbé pé K1 The Ultimate, ẹ rántí, gbogbo wa la rántí ipa tí bàbá Èkó níbi tí wọ́n ti ń plead fún olóyè Sunday Igboho tó. Ẹ̀yìn yẹn wà, ẹ jẹ́ àjọgbọ́.
Bàbá, tí a bá ń sọ nípa Sunday Igboho, Sunday Igboho nígbà tí ní ìjọba tuntun, kí ni àwọn èèyàn tí ń bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kálukú ti ń bẹ̀bẹ̀, wọ́n ti ń sọ ti Nnamdi Kanu, wọ́n sọ ti Sunday Igboho náà, kí lẹ rí sílẹ̀, kí lẹ fẹ́ sọ?
Ohun tí ó wà ń bẹ̀ náà ni pé a máa bẹ lọ́hùn pé kí wọ́n fún kí ìjọba tó wà ń bẹ̀ kó yọ̀ǹda wọn. Àwọn náà ti kẹ́kọ̀ọ́ pé lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kù. Torí àwa sọ ń gbà yẹn, mo tẹnu mọ́ pé ká má jẹ́ kí Sunday Igboho wá sí Èkó.
Tó bá wá, ó lè díẹ̀. Ọ̀nà tó fi lé ni pé wọ́n máa mú. Mo rẹ̀ sọ fún yín pé Sunday Igboho tí kò omi tó wà àti ìfihàn mi. Ìjọba orílẹ̀-èdè kọ́ ló mú Sunday Igboho, Ọlọ́run gangan ló mú Sunday Igboho. Mo rẹ̀ ti sọ several times pé ó sì wà nínú yàrá yẹn àti ìfihàn mi pa àti fi sílẹ̀, ṣùgbọ́n àwa máa ń bẹ lọ́hùn pé kọ́lọ́run bá wa yọ̀ǹda ẹ̀ láti fi sílẹ̀.
Ẹ sọ pé ìjọba orílẹ̀-èdè kọ́ ló mú?
Ìjọba kọ́ ló mú.
Kọ́ ló mú ta ni?
Sunday Igboho.
Ta ló wá mú kẹ̀?
Ó ti sọ fún yín, àmọ́ tó wà mú mọ́ bẹ̀. Mo sọ plainly, mi ò hide. Tí èèyàn bá mọ̀ èèyàn mọ̀, tí èèyàn bá mọ̀ èèyàn mọ̀. Àmọ́ tó wà mú mọ́ bẹ̀ kò rẹ̀ tí àti ìfihàn mi padà pé a fi lẹ̀ só ti yín. Mo lè má lè jáde lọ́la tí n bá rí o bọ̀, èmi ń bá abẹ lọ́hùn pé kó bọ́.
Kó bọ́.
Bẹ́ẹ̀ ni, ayé ò ní mú wa.
Àmín.
Ààrẹ ní kó tàkúté ayé. Ọlọ́run ó dẹ̀ sọba ìkà, ṣùgbọ́n bọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, lọ́tá náà ò borí ẹ̀ o. Bọ́lọ́run bá ti pẹ̀yìn dà, ìdánwò èṣù òde o. Orúkọ Jésù, Ọlọ́run ní pẹ̀yìn dà lórí ayé wa.
Amen.
So that ìpẹ̀yìndà Ọlọ́run, torí ẹni tí Ọlọ́run ọ̀rọ̀ ẹni tó bá tá máa ń wàásù fún tó bá gbọ́ nígbà yẹn, Sunday Igboho rí i pé gbogbo agbára wà ní oògùn.
Nínú oògùn.
Mi ò sọ pé kò sóògùn o, ṣùgbọ́n gbogbo agbára ń bẹ lọ́wọ́ ẹ tó ní ayé. Mi ò yájú sẹ́nì kankan torí mo bá lé ayé, mo délé ayé bá oògùn mi. Ọlọ́run àdẹ kọ́ fún mi pé mi máa parí, mi máa payé rẹ̀. So that mi ò condemn kankan, ṣùgbọ́n gbogbo agbára ń bẹ lọ́wọ́ ẹ tó ní ayé, tó ṣílẹ̀kùn ọjọ́ tòní, tó dẹ̀ tún tì lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló ní agbára.
Ṣé Bọ́lá Tinubu wá lè fi Sunday Igboho lẹ̀?
Àwọn abẹ lọ́wọ́ náà ni.
Kó lè fi í lẹ̀?
Bẹ́ẹ̀ ni, kò sáré lọ́dún 4 bẹ́ẹ̀, kò ti pẹ́ náà. So that a máa bẹ lọ́wọ́ náà ni.
Ṣé pé lọ́lọ́ nínú ẹ̀mí inú àhámọ́ ni Sunday Igboho wà.
Bẹ́ẹ̀, ó sì wà níbi tó wà. Inú àhámọ́ ló Bẹ́ẹ̀ ni, inú àhámọ́ ló wà. Ká yàtọ̀ sí pé ń sọ̀rọ̀ pé ìjọba, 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 inú àhámọ́ ló wà.
Kì í ṣèjọba ló mú un bẹ́ẹ̀ sọ.
Ara sí ìjọba ló mú.
Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi pamọ́ fún rẹ̀.
Fúnra ẹ̀. Fún ògo pé fún ògo kan ni o.
Ẹ lè sọ.
Mi ò lè sọ. Ó bá ṣe ètò ògùn ni. So that Sunday Igboho, a máa bẹ náà kọ́ ló wà fi sílẹ̀. Ọlọ́run tó ní ayé yóò dẹ̀ yọ̀ǹda ẹ̀, yóò fi sílẹ̀. A máa dẹ̀ táyà tó bá wà dẹ̀ lórí ọ̀fẹ́ náà, máa bẹ̀ ìjọba. Tọ́lọ́run bá yẹn, tọ́lọ́run bá fẹ́ràn náà láyé ń ṣàánú.
Ẹni tọ́lọ́run bá fẹ́ràn ni Ayé ń ṣàánú fún.
Ayé ń ṣàánú. Tó bá yẹ pé Ọlọ́run sọ pé ó ti ta, ó yá, àsìkò ẹ̀ ti tó. Àwọn tó wà lókè yẹn kò gbà wọ́n ṣẹ́jú 2 láti sáìn pé filẹ̀ náà. Bọ́lọ́run bá ti dé náà nìyẹn. Àbí tọ́lọ́run bá ti dé, wọ́n lè filẹ̀ lọ́la, filẹ̀ lọ́túnla. Ṣùgbọ́n àdúrà kan filẹ̀ ni, because ìkan náà àwọn òun náà ti, àwọn náà ti kọ ìwé ìtàn nílẹ̀ Yorùbá.
Ìyẹn Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, tí ò lè parẹ́. Ṣùgbọ́n àwọn ibi tí wọ́n kàn ti ṣe little little mistake, lórúkọ Jésù, àwa náà tá à ń sọ̀rọ̀ ẹ̀, a pè a rẹ̀ ní sísọ, a rẹ̀ ní ṣíṣe.
Amen.
Ṣùgbọ́n àwọn little little mistake yẹn náà ní issue. So that Ọlọ́run tó làwọn náà ti kẹ́kọ̀ọ́ níbi tán wà. Kò sẹ́ni tí ò kẹ́kọ̀ọ́.
Ṣe rí nígbà tí mo receive fídíò yìí, ẹni tó send ọ̀rọ̀ mẹ́ta ló sọ. Ó ní wòlíì kan wà o, ó ní wòlíì tó fẹ́ send program wọn yìí fún mi. Wọ́n ní, "Mr Quadri, mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ play fídíò yìí nítorí pé mo mọ̀ pé èèyàn olóyè Sunday Igboho nìyí." Máa ṣàlàyé pé kò sí ẹ̀dá Ọlọ́run kan tí ó máa wà ní òkè ìpẹ́, àgàgà tí onítọ̀hún máa jẹ́ ọmọ Yorùbá, tó máa wá sọ pé bí ẹ̀gbọ́n Sunday Igboho ṣe wà yẹn tẹ́ lọ́rùn. Kò tẹ́ wa lọ́rùn, to say the fact. Adẹ̀ ń retí wọ́n lé láìpẹ́, àwọn adẹ̀mọ̀pọ̀lọ́ máa jẹ́ kó rí bẹ́ẹ̀. But ìgbà tí ẹni yẹn wá send program yẹn sí mi, ó ní wòlíì yẹn sọ̀rọ̀, ó lẹ́nu wọn ń pín síbi mẹ́ta. Ó ní wọ́n fi kan sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ kó lóye Sunday Igboho bọ́. Ó ní kan wà tí wọ́n tó sọ tó jẹ́ pé wọ́n fi pẹ̀ gan olóyè Sunday Igboho. Máa lè wo náà fi pẹ̀ gan. Ó ní wọ́n lọ́lọ́ fi àwọn pé àhámọ́ ló ṣì wà. Ìyẹn ti kúrò ní ìròyìn. Kò wòlíì ò bá má tó sọ yẹn mọ́rọ̀ mọ́ pé àhámọ́ ló wà, because ìyẹn ti kúrò ní ìròyìn already. Gbogbo wa la mọ̀ pé ibi tó wà. Kí náà nìdí tá a ṣe ń gbàdúrà pé kọ́ ló bá wa tú sílẹ̀? Ìyẹn ti kúrò ní ìròyìn pé àhámọ́ ló wà. Dídé olóyè Sunday Igboho ló kù tá à ń retí. Olóyè kan tó tún sọ bẹ́ẹ̀ ni pé olóyè Sunday Igboho ti kẹ́kọ̀ọ́. Ìyẹn ti kúrò ní ìròyìn. Ẹ̀kọ́ wà ń bẹ̀, ẹ̀kọ́ ò sí ń bẹ̀, gbogbo ìyẹn ti kọjá. Ṣùgbọ́n léyìí tí mo rí pé ó jẹ́ ọ̀rọ̀ gidi tó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé Wọ́n níjọba kọ́ ló mú, Ọlọ́run ló mú fúnra rẹ̀. Àgbékalẹ̀ wọn yẹn wá yàtọ̀ díẹ̀. Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ ń bẹ̀ yẹn. Ìjọba kọ́ ló mú o, Ọlọ́run ló mú fúnra rẹ̀. Ó dẹ̀ fi pamọ́ nítorí ògo ọjọ́ iwájú. Tó bá pé olóyè Sunday Igboho bá sí níbi tó wà yẹn, tọ́ta ẹ̀ bá ti kú ńkọ́? Adúpẹ́ pé Ọlọ́run fi pamọ́ kẹ́mi ẹ̀ léegun. Ṣe rí pé yẹn yàtọ̀? Ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, ẹ jọ, ẹ máa bá wa correct ẹ. Ẹ má lọ ní impression tí ò dá lórí ẹ̀ pé ọ̀rọ̀ tí wòlíì yẹn sọ pé bóyá nǹkan tí ẹ máa wò náà nìyẹn. Wòlíì sọ̀rọ̀ dáadáa o. Bóyá bọ́lọ̀ ń ṣe fún àwọn ọ̀nà táwọn lè gbà sọ ni wọ́n ti sọ yẹn, ọ̀nà tí wọ́n lè gbà láti sọ ni wọ́n ti sọ. Wọ́n sọ dáadáa, but eléyìí tí wọ́n sọ dáadáa jù òun náà níbi tí wọ́n ti sọ pé ìjọba kọ́ ló mú, Ọlọ́run gangan ló fi pamọ́, ṣùgbọ́n fi pamọ́ nítorí ògo kan kẹ́mi ẹ̀ lè bá gùn, kó lè bá wúlò fún gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin yẹn wà àní rí jù bẹ́ẹ̀ lọ. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.